Ẹ kú dédé ìwòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin single parent, pàápàá ẹ̀yin tẹ́ wà desperate, tẹ́ fẹ́ sọ pé dandan dandan ẹ fẹ́ lọ́kọ, tẹ́ dẹ̀ yan married man láàlè. Ẹ jẹ́ kí n sọ fún yín, má jẹ́ ìkan nínú àwọn tí ó máa ba ilé aláyọ̀ jẹ́. Má jẹ́ ìkan nínú àwọn tó máa sọ ìkò ìbànújẹ́ àbí òkú ẹkún àbí òkú pẹ́ńtùká sínú ilé tó ti ń tòrò tẹ́lẹ̀. Nítorí pé ilé tá a bá fi tọ́ ọmọ, ìrì ló máa ń wó. Èèyàn kan kì í tajà èèpẹ̀ kó má gbowó òkúta. Tó o bá tìtorí pé out of desperation, ilé tó ti ń dùn, ó wá láti wá destroy ẹ̀, má worry, destruction náà ló máa padà kẹ́yìn ìwọ náà. Kí ni ó mú mi sọ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń yan married man láàyò, tẹ̀ fi ń yàn wọ́n lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń fẹ́ yín tó jẹ́ married man yìí or married men, kì í ṣe tó máa sọ fún yín pé àwọn ò fẹ́ yàwó, àwọn fẹ́ máa tán kẹjọ máa tọ́jú ara yín. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe torí pé wọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn tó bẹ́ẹ̀ gẹ́ ni wọ́n ṣe fẹ́ fẹ́ yàwó. Ìmíì lè jẹ́ pé nítorí ọmọ ẹ̀. Ìmíì lè wò wípé òun ò lè ní time fóbìnrin mọ́. Ìmíì lè wò pé rubbish àbí gbogbo rubbish àbí time tóun ti fún àkọ́fẹ́ ìyàwó, òun ò lè fóbìnrin ìmíì mọ́, kóun ṣáà máa gbádùn ara òun. Ìmíì lè tiẹ̀ máa rò pé kò fẹ́ káyé ẹ̀ bàjẹ́. Ó mọ̀ wípé o ò lè láyọ̀ pẹ̀lú nítorí òun ò lè ní time fún ẹ, òun ò lè dáre dẹ̀dẹ̀ mímì. Á dẹ̀ máa sọ wípé òun á máa tọ́jú ẹ̀ bẹ́ẹ̀, òun ò fẹ́ yàwó mi. But gbogbo ọkùnrin tó bá ti sọ fún pé òun ò fẹ́ yàwó mi, out of nǹkan tẹ́ ẹ máa jẹ, nítorí nǹkan tẹ́ ẹ ń jẹ tó yẹ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ jẹ tán, kẹ́ ẹ máa jẹ lọ díẹ̀díẹ̀, out of desperation, ìmí à lọ foyún tie ọkùnrin down. Ìmí à ní dandan dandan, ilé tó ti ń dùn tẹ́lẹ̀, ẹ̀ dẹ̀ bàjẹ́. Gẹ́gẹ́ bí obìnrin tó bá fẹ́ wà wicked, tó bá pàdé ọkùnrin tó jẹ́ married man, ó mọ̀ ọkùnrin tó jẹ́ wípé ìyà ń jẹ nínú ilé, ó mọ̀, wàá mọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí obìnrin pé ìyà ń jẹ léyìí nínú ilé. Wàá mọ ọkùnrin tí ò láyọ̀ nínú ilé, wàá mọ ọkùnrin tí ò ní relationship pẹ̀lú àwọn family ẹ̀ nínú ilé tó o bá ń date ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ yín máa ń rí, ẹ máa ń ignore ẹ̀. Tẹ bá ti wá rí i pé ọkùnrin tó wá bá yín, inú ìyàwó ẹ̀ dùn nínú ilé, ilé ẹ̀ tòrò, àwọn ọmọ ẹ̀, ó ní good relationship àti rapport pẹ̀lú àwọn ọmọ àti ìyàwó ẹ̀, ẹ̀yin náà wá fẹ́ dàbí ìyàwó ẹ̀, wá máa bá ìyàwó ẹ̀ jowú. Tẹ́ ẹ̀ bá wá nínú pé kẹ́ ẹ tún ká spiritually, ẹ ṣáà make sure wípé ìbànújẹ́ wọnú ilé ayọ̀ yẹn ni. Ẹni tó bá tajà yèèpẹ̀ á gbowó òkúta. Ó dáa láti jẹ́ ìyàwó kejì, ìyàwó kẹta. Ó dáa láti yan married man lálè tó bá fẹ́ bẹ̀. Tí married man bá ti sọ fún ẹ pé mi ò fẹ́ ìyàwó mi, mi ò dẹ̀ fẹ́ oyún, mi fẹ́ kó bímọ fún ẹ fún mi, fúnra ara ẹ tó bá ti ń date wọn, ẹ máa mọ̀ wípé inú ilé wọn tòrò. Ẹ máa mọ̀ wípé ojú kòkòrò ló sún wọn dé ọ̀dọ̀ yín. Ẹ máa mọ̀ pé wọ́n wà happy inú ilé bọ̀, nítorí pé ẹ máa òrìṣà yín máa ń fẹ́ dàbí onílé ni, ẹ máa ń fẹ́ dàbí ìyàwó ilé. Ẹ̀yin náà máa ń wúra yín pé ṣèbẹ́mi náà ní kíní kan kíní kan. Torí ẹ̀ lẹ ṣe máa ń wò pé kẹ́ ẹ mọ̀ mọ̀ kẹ́ ẹ wọnú ilé yẹn. Níjọ́ tẹ́ bá dẹ̀ ti wọnú ilé yẹn, ilé tó ti tòrò tẹ́lẹ̀, ilé táwọn ọmọ ti wà níta tẹ́lẹ̀, á dẹ̀ di wàhálà. Ilé yẹn á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní túká, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní túká díẹ̀díẹ̀. Gbogbo nǹkan tó ti jẹ́ ayọ̀ tẹ́lẹ̀ á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lẹ́kún. Ńgbò bá dẹ̀ pàtó tá a dẹ̀ fi nà yálé ni o, má gbàgbé ìwọ tó túlé yẹn ká, ẹlòmíì náà ń bọ̀ wá tú tiẹ̀ ká. Nítorí ẹ̀, tó bá ti ní married man tó bá ti sọ fún ẹ wípé mi ò fẹ́ bímọ, mi ò fẹ́ fẹ́yàwó, má rò pé nítorí ìyàwó ilé ẹ̀, rò pé bóyá relationship tó wà láàárín òun àtọmọ ẹ̀, rò wípé bóyá yes, ó lè jẹ́ nítorí ìyàwó ẹ̀, but kò fẹ́ nǹkan kan tó máa destroy inú ilé òun, ó kàn fẹ́ gbádùn ara ẹ̀ ni. Farabalẹ̀ kó o dó okó yẹn, enjoy it while it last. Nítorí ìgbà míì, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń better àṣàlè ju ìyàwó ilé lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé lẹ́nìí náà ti jẹ́ àlè rí, tó jẹ́ pé ní bọ́n ṣe wọlé àsìyàwó ilé, wọ́n ń regret pé ká láwọn ti mọ̀ ni, àwọn á remain àlè ń tà. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé lẹ́nìí náà ti jẹ́ girlfriend rí, tó jẹ́ pé nísìnyí wọ́n ń regret pé ká láwọn ti mọ̀ ni, àwọn á ti keep as girlfriend and boyfriend and partner níta, torí pé wọ́n ti ń regret gbogbo luxury tó ń rí níta yẹn, gbogbo enjoyment tó ń gbogbo wọ́n ṣe ń enjoy níta yẹn, wọ́n ò enjoy ẹ̀ mọ́. Má jẹ́ ìkan gẹ́gẹ́ bí single parent, má jẹ́ ìkan nínú àwọn tó máa sọ òkò ìbànújẹ́ sínú ilé tó ń dùn. Má jẹ́ ìkan nínú àwọn tó máa fi ara ẹ̀ máa compare ìyàwó ilé nítorí pé o ti rí pé ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀. Jókòó, jẹ ìgbádùn yẹn, gba nǹkan tó bá máa gbà, dó okó yẹn tó bá da, tó bá dúró re, ṣùgbọ́n má gbìyànjú láti sọ̀kò ìbànújẹ́ sínú ilé tó ń dùn. Mọ̀ wípé ọkùnrin ò lè ṣe kó má ṣe ṣe ọkùnrin.
Tí ọkùnrin bá ti wá gbé ìṣe ọkùnrin dé iwájú ẹ, má wá tó bá ti sọ fún ẹ wípé òun ò fẹ́ yàwó, máa gbádùn ara ẹ, jẹ́ ká jọ máa enjoy ara ẹ. Má push ẹ, má tọwọ́ bọ̀ lẹ́nu, má try láti compare ara ẹ pẹ̀lú ìyàwó ẹ. Má wò pé bọ́kùnrin ṣe dá sí ẹ tó, ah, báwo ni o bá ṣe dá tó bá jẹ́ ìyàwó ẹ. Ìyà, ìpayín keke, ẹkún òun ò ṣe ló máa ń padà gbẹ̀yìn ẹ̀. Ojú kòkòrò náà pé ó sọ, ó fẹ́ sọ̀kò sínú ilé aláyọ̀, torí ní ọ̀pọ̀lọpọ̀ gbàgbà tí bá ti jòkó bànújẹ́ sí, àtọmọ àtìyàwó náà máa túká. Inú ilé tó ti wà intact tẹ́lẹ̀ á padà wá scatter. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, yín ò dẹ̀ kí ń lè bímọ míì, àbí kẹ́ bímọ, àbí kẹ́ bímọ, àbí kẹ́ bímọ kí ọmọ yẹn kọ́ pé ẹ tẹ̀ lè má lè rí ọmọ bí ní ọ̀pọ̀lọpọ̀ gbà. So ẹ má máa sọ̀kò ìbànújẹ́. Má jẹ́ ìkan nínú single parent tó ń sọ ìkò ìbànújẹ́ sí inú ilé tó wà tó tòrò, nítorí desperation, nítorí jealousy, nítorí ojú kòkòrò, nítorí dandan dandan ó fẹ́ jẹ́yàwó. Kì í ṣe gbogbo relationship tó bá ní pẹ̀lálè ló láti lead sí marriage. Pàápàá tó bá ti sọ fún ẹ pé àwọn ò ṣe, kò dẹ̀ sí obìnrin náà láyé tó ń yọ married man lálẹ́ tí ó tó máa sọ wípé òun ò mọ bí ilé married man yẹn ṣe rí. Wàá mọ̀ bó láyọ̀ nílé, wàá mọ̀ ó wà intact pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wàá mọ̀ èyí tí ò láyọ̀, wàá mọ̀ èyí tó ń fi gbá lórí. Èyí tó bá fi gbá lórí tí ò láyọ̀, fine, o lè dára tó bá wù ẹ́ táànú ẹ bá ṣe, but not because o fẹ́ ṣojú kòkòrò àbò fẹ́ wọ ọbẹ̀. Tó bá fẹ́ ṣojú kòkòrò, wọn náà máa padà hùwà pẹ́ bí ìyàwó ilé ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá nífẹ̀ẹ́, tó fẹ́ ṣàánú ẹ̀ wípé, ah, mo ṣe ń fi gbá lórí yìí o, pé o fẹ́ kó nu ẹkún ẹ̀ nù, fine. But tó bá ti ń wò pé o fẹ́ mọ̀ọ́mọ̀ gbà lọ́wọ́ ìyàwó ilé, ìwọ náà máa padà ṣìwàwù. Ìkọ̀kan náà lobìnrin, akọ̀ yàtọ̀ síra wa díẹ̀díẹ̀ ni. So èyí tó bá láyọ̀, má jẹ́ part, I mean party mọ́ ẹni tó máa fi òkò bànújẹ́ sínú ilé aláyọ̀. Èyí tínú ẹ̀ ò bá dùn, tó bá ní kó fòun alára lára òròun, o ò lè cry more than the bereaved. So èyí tínú ẹ̀ ò bá dùn, tó bá sọ fún ẹ wípé fòun sílẹ̀, tí ò bá ti sọ fún ẹ, tí ò ti fi pòun fẹ́ fẹ́ ẹ lọ ẹ, má push ẹ, kó má bàa padà bá ìyàbọ̀ ń bẹ̀. Jẹ́ kí ọkùnrin fúnra rẹ̀ kó fínú fídàn láti fẹ́ ẹ. Jẹ́ kí ọkùnrin fúnra rẹ̀ kó kí inú ẹ̀ dùn láti fẹ́ ẹ. Má fúnra rẹ̀ push ẹ láti destroy ilé ẹ. Ilé tó bá ti ń dùn, tó bá ń fẹ́ ọkọ ẹ̀, má sọ̀kò bànújẹ́ sí, má jẹ́ party, má jẹ́ ẹ ẹ party sínú ẹni tó máa máa destroy ilé, tó máa máa sọ̀kò bànújẹ́ sínú ilé. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra tó bá ti, torí nígbà míì tẹ́ ẹ bá ti ń ṣe, ìyà tí ọkùnrin míì ti jẹ láti keep family, àpapọ̀ àwọn ọmọ ẹ̀ together, á wá di pé àwọn ọmọ yẹn á scatter látàrí pé ẹ tẹsẹ̀ wọlé. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà desperate, pàápàá ẹ̀yin single parent, ẹ̀yin olójú kòkòrò, ẹ̀yin olè, ẹ̀yin alápá má ṣiṣẹ́, ẹ má sọ̀kò ìbànújẹ́ sínú ilé ẹni ẹlẹ́ni nítorí pé ẹ fẹ́ fọkọ. Nígbà míì, ó better kẹ́ ẹ jẹ́ side chick, kẹ́ dẹ̀ kọ́ dẹ̀ máa tọ́jú yín, kẹ́ dẹ̀ máa rókò yẹn dó lóòrèkóòrè. Fẹ́ kàn tẹ́lẹ̀ yín lẹ́ ń dókó jù. Side chicks ló ń lókó ọkùnrin jù, ìyá ilé kọ̀ wà lé ni. So ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọn ò fẹ́ ìyàwó mi, not because wọ́n love ìyàwó wọn, but nítorí wọn ò fẹ́ go through that journey again. Wọn ò fẹ́ wàhálà yẹn. Wọ́n ti fipá, wọn ti bọ́ lọ́wọ́ ìyàwó táwọn fẹ́, àwọn dẹ̀ ti bọ́ nìyẹn. So èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Ẹni tó bá tajà yèèpẹ̀ agbowó òkúta. Sabarikolo.com. Ẹ káàárọ̀, ẹ lọ register ń bẹ̀.